Ẹ káàsán, a kú Monday tèní. A ní fẹ́ kún ló gbà, a ní fòṣì ló gbà. Ẹ para alẹ́, ẹ pèrò ọ̀nà. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí ètò tá à ń bá lọ lánàá kó tó di pé kọ́ àwọn èèyàn jẹ́ agbádùn? Àwọn májẹ̀mú kọ̀ọ̀kan ń bẹ tọ́rọ̀ mọ́ ìṣẹ̀dá ayé kálukú kọ̀ọ̀kan látòde ọ̀run tó yàtọ̀ sí ìràwọ̀ ẹ̀dá tá à ń bá lọ lánàá, tá a ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wípé èèyàn lè bí ìbejì, Táyé lè jólówó tí Kẹ́hìndé ó jolóṣì. Gbogbo ẹ̀yin ìbejì tẹ́ ń wò mí, ẹ̀ ní yolòsí o. Àwọn ẹ̀bùn àmútọ̀runwá tọ́lọ́run jogún fún kálukú, bó o la ṣe lè lò ó? Bí ṣe ń bára wọ̀ ẹ̀dá ṣiṣẹ́, ẹ̀yin ò lè lò tómi, èmi ò lè lò tiyín. Mo ti ń ṣàlàyé fún wa lánàá náà rè. Òun la tún fẹ́ tún sọ fún wa lónìí. A ti bá wa sọ pọ̀lọpọ̀ lánàá. Bí tá a ti wá gbé lénìí, bí tá a bá a dé. Ẹ rí i pé àwọn ìyá wa nílùú òkè, wọ́n máa ń ṣe kinní kan nígbà kan. Tí wọ́n bá gbé ọjà rò tàbí tí wọ́n bá ṣí ṣọ́ọ̀pù, àwọn ọmọ kéékèèké inú ilé wọ́n dán lọ́wọ́ ajé wọn mọ̀nú wọn. Ó wà láàrin àgbàlagbà náà. Wọ́n á ní ẹ bá ń pé ọkọ mi àdúbí àrán wá, tàbí ẹ bá ń pe ìyá ọkọ mi ìdí ìlẹ̀kẹ̀ wá, ẹ bá mi gba owó yìí lọ́wọ́ wọn. Tí ọmọ yẹn bá bá wọn gba owó, tí wọ́n bá ti kọ́kọ́ jù sínú ike owó wọn, ajé yẹn bá wọn lára mu, kíákíá ni wọ́n tètè sáré tà tán. Tí wọn ò bá rí ọmọbìnrin yẹn, wọn ò ní gbà kẹlòmíì ó bá wọn gba owó. Báwo kérò ọ̀pọ̀ tó ń wájú ẹ̀ tó, yóò ní wọn máa bóun wá ẹni àfẹni tí ajé rẹ̀ bá ṣe déédéé irú ọmọ yẹn. Ibù bá jẹ́ àgbàlagbà làjé rẹ̀ bá bá wọn lọ́wọ́ mu, wọn ní ẹ bá mi pé ìyá àgbà wá nulẹ̀, ẹ bá mi gba owó yìí lọ́wọ́ wọn. Wọ́n ẹ̀sẹ̀ wá gba owó yẹn, wọ́n jù sínú òkè owó. Alájé ni àwọn tó májé wáyé nìyẹn. Ibi Ọlọ́run wà ló kálukú sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Irú èèyàn bẹ́ẹ̀, ajé rẹ̀ kò gbọ́dọ̀ fi sìyàn. Ìtumọ̀ pápá gbọ́dọ̀ bá jẹ́ sìyàn ní pé kò gbọ́dọ̀ ṣiṣẹ́ lọ́ndà èèyàn. Tírú ẹni bẹ́ẹ̀ bá ń ṣiṣẹ́ lọ́ndà ẹlòmíì, kò ní ní àkójọ. Ẹni tí ń bá ṣiṣẹ́ ẹnìkan ni wọ́n máa gbé nǹkan sí. Ṣé ń gbọ́ mi yé? Ṣùgbọ́n bákan méjì ni o, tẹ́ni tí ń bá ṣiṣẹ́ tó bá ń tọ́jú ẹ̀ dáadáa, àwọn méjèèjì ọjọ́ máa gbádùn ni. Ẹ̀dá mi tọ́lọ́hún dá ẹlòmíì, ó lè má ti tà láàrin oṣù 6, oṣù 2, 30 ọjọ́, ọjọ́ 8, ọjọ́ 4. Tẹ́nìyàn bá jókòó tì ọ́, ipe ó jókòó gbà bẹ́ẹ̀ mú 1 hour jẹ, àwọn èèyàn gidi ó sì máa wá rajà lọ́dọ̀ rẹ̀, yóò máa wá rajà lọ́dọ̀ rẹ̀. Gbogbo àwọn nǹkan yìí ni kẹ́ ẹ máa fura sí. Ó wà nù májẹ̀mú ìrìn àjò tí máa ń tẹ̀lé ògo ẹ̀dá wáyé. Gbogbo ẹni tó bá ti dọ́dọ̀ wọn, wọ́n máa ń gbé rere ṣe. Máa wo àwọn ọ̀rẹ́ tó ní, mọ́mì wa, dádì wa, àbúrò mi, àwọn ọ̀rẹ́ tẹ ní, ẹ máa ṣàkíyèsí wọn. Ìjọ tí ọ̀kọ̀ọ̀kan wọn bá ń wá dọ̀rẹ́, máa wò ó bí ọjọ́ yẹn ó ṣe máa rí fún ẹ. Máa wò ó bí ọ̀sẹ̀ yẹn ó ṣe máa rí. Máa wò ó bí oṣù yẹn ó ṣe máa rí. Ọ̀rẹ́ yẹn, àdúgbò kọ̀ọ̀kan tó bá lọ, ìjọ tí mo lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi yìí, mo gbarú kọ́ báyìí. Ìjọ tí mo lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi yìí, mo gbarú kọ́ báyìí. Ìjọ tí mo lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi yìí, mo gbarú kọ́ báyìí. Ǹjọ́ mọ̀ pé máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó gbọ́ ìròyìn ayọ̀. Àlejò mi ò sì bá ọ níbi bá tọ́ bá ọ yẹn, nǹkan yìí ó sì dàrú. Ìní máa ń fọ àtẹlómi bá lọ ilé ọdún, ọ lọ ilé ọdún ni o, ìgbà tó fi máa padà dé, nǹkan iṣẹ́ rẹ̀ ó dàrú.
Kò gbé mọ́tò lọ, kò lọ kọ́lé lọ́hùn, ṣùgbọ́n lọ́ọ́ dé báyìí, nǹkan ó sì dàrú mọ́ lọ́wọ́. O gbọ́dọ̀ mọ ibi tó yẹ kó máa rìn sí, ibi tí ó yẹ kó máa rìn sí, ibi tó yẹ kó rìn sí, ibi tí ó yẹ kó máa rìn sí. Ìyẹn bẹ́ẹ̀ àti sọ yẹn lánàá. Bákan náà, ìlú gbígbé, ilé gbígbé, ààyè gbígbé. Tó bá jẹ́ pé ìlú tá a ti bí ọ ńbẹ láti bu yẹ̀pẹ̀ ajé rẹ̀ tá a fi dá ẹ, tọ́lọ́wọ́n ọba ẹlẹ́dàá fi dá ẹ, ibẹ̀ náà ló ti rí ṣe. Ọlọ́wọ́n ọba tó mọ̀ wá, tó mọ̀ wá, tó dá wa pẹ̀lú kádàrá wa, tó bá jẹ́ pé ìlú tí ó ti bu yẹ̀pẹ̀ tó fi dá ẹ, ibẹ̀ náà bá nílùú ajé rẹ̀, ibẹ̀ náà ló ti là. Mo fi sọ fún alánà yìí pé ọ̀pọ̀lọpọ̀ ń béèrè lọ́wọ́ ẹsẹ̀, wọn ò béèrè lọ́wọ́ orí. Aláàjì ọ̀gbọ́n, wọ́n ń béèrè lọ́wọ́ ẹsẹ̀, wọn ò béèrè lọ́wọ́ orí. Bẹ́gbẹ́ndéwé láyé ń ṣe láyé òde òní tó sì kó bá ọ̀pọ̀lọpọ̀ ìdílé. Àwọn òyìnbó tẹ̀yìn ń sá lọ bá, òyìnbó yìí ṣe bẹ́gbẹ́ndéwé, òyìnbó kì í ṣe bẹ́gbẹ́ndéwé. Lọ́dọ̀ tiwa ń bí yìí, Aláàjì ọ̀gbọ́n, bí a bá wọṣọ 10,000, àmọ̀rú owó, àmọ̀rú iye tọ́ra. Gbogbo fáàrí òyìnbó ojú súùtù la àti jíǹsì, súùtù pẹ̀lú jíǹsì, aṣọ òyìnbó náà nù, àti wọ́n wọ polo, wọn ò sì ní yẹ́fì ara wọn. Ngbà okó mọ̀ ń jèló ajá màálù méje, àwọn pe barista, ó pe kọ̀lìntì kọ̀ọ̀kan òyìnbó tí ó lè má kó mọ́kọ̀. Bóyìnbó bá sọmọ ní stone, yóò ní àlùbáríkà. Stone yóò ní àlùbáríkà. Bóyìnbó bá sọmọ ní ráìsì, yóò lálùbáríkà. Nínú oko àwọn òyìnbó, ẹni tí ń jẹ́ ráìsì ń bẹ, stone ń bẹ, rọ́ọ̀kì ń bẹ, wọ́n sì ní àlùbáríkà. Ayé mọ̀ wọ́n torí pé ògo wọn, òyìnbó kèé ronú bá wà ṣe ń rò, torí pé yọba tèèyàn jẹ́ màálùú tọ́ ra kalẹ̀, gbogbo ẹ̀ tọ́ ra kalẹ̀, àwọn abínú ẹni ni wọ́n yí ọká yìí, bóyá ògo rẹ̀ kì í sì pariwo. Bẹ́ẹ̀ ni kan aláàjì ànídàkọ rẹ̀, ó ṣèyàwó, ayé gbọ́ ọ̀run mọ́, àwọn aráàlú òyìnbó wá, wọ́n ṣe wọ́n mọ̀. Ìyàwó yìí ọ̀wọ́ 2 months fúnra ìyàwó lọ sọ pé ó sì kẹ́rù jáde kúrò nílé ọkọ rẹ̀, ó lóun ọ̀fẹ́ mọ́, ó lóun ọ̀fẹ́ mọ́. Àwọn ẹbí ìyàwó ní bọ́yọ̀ ya wèrè, àwọn ọ̀gbọ́n eléyìí ọ̀fẹ́ mọ́ lòun wí yẹn o. Ọkọ bẹ̀bẹ̀ títí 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 kankún, wọ́n já wọn tí èka nǹkan kún, wọ́n yẹ fọ̀rọ̀ lọ, wọ́n máa fojú wo nǹkan dẹ́ńbẹ́lú. Tó àbá tiẹ̀ lẹ́ni tó fọ̀rọ̀ lọ pé ẹ gbà mí níyànjú, pásítọ̀, ọ̀rọ̀ yìí ò yé wa, ìmáàmù, ọ̀rọ̀ yìí ò yé wa, wọ́n ṣe ọ́ láàkáyè, wọ́n wá fọ̀rọ̀ yẹn lọ wá. Ẹni tí ẹ pariwo lé lórí yìí, ọmọbìnrin yìí, ìṣẹ̀dá rẹ̀ kì í pariwo. Gbogbo ayé ló sì pèlè lórí ìṣẹ̀dá rẹ̀. Kì í ṣe pé wọ́n sọ fún wa tẹ́lẹ̀, wọ́n wá béèrè ọ̀rọ̀ rẹ̀, àwọn ìṣẹ̀dá rẹ̀ kì í pariwo. Gbogbo wọlé lórí. A gbọ́dọ̀ pariwo lé ògo mi lórí. Ohun tó gbò yẹn gbé jáde ní ó pariwo rẹ̀. Ògo yẹn ní ó pariwo ara ẹ̀. Kì í ṣe pé èèyàn gbọ́dọ̀ pariwo ògo rẹ̀. Ìtumọ̀ ọmọ pariwo nìyẹn. Mélòó ló wá mọ̀rú eléyìí? Aláwọ̀ kàwé o, àwọn sọ́síà o, àwọn gbajúmọ̀ o, àwọn èyìnbó tó ti expire ni wọ́n máa sọ. Òun lọ́wọ́ yẹn ń dágbé, ọ̀ ní dágbé, ọlọ́pọ̀ ni. Ohun tó yẹ káwọn òbí rẹ̀ ó fi síwájú ni wọ́n ṣẹ̀ wá gbégbèsè lẹ́yìn.
Sọ yẹ kó rí bẹ́ẹ̀.
Wọ́n fi istikhara sí.
Bẹ́ẹ̀ ni, kí wọ́n ṣèbéèrè sí.
Ànábì gan ni a ṣe
Bẹ́ẹ̀ ni, àwẹ̀ ni wọ́n gbà ní, àdúrà ni wọ́n ṣe ni pé láti béèrè sí pé jẹ́ ń ṣe istihara. Ọ̀dọ̀ pásítọ̀ lọ́ọ̀lọ́ ni ẹnì kan ò pè ọ́. Ìlànà ẹ̀sìn ṣe wọ́gán ò rí òkodoro pé ah, ó yẹ kí n pariwo lóòótọ́. Ẹni ìlú rẹ̀ tó bá wá jẹ́ pé ibẹ̀ ni da lọ́ba wà, tó bá lọ ìlú mi kò ní rí ṣe. Kò ní rí ṣe. Ó béèrè lọ́wọ́ ẹsẹ̀ ni, kò béèrè lọ́wọ́ orí. Gbogbo òrìn tẹ́lẹ̀ ọba sì rìn láyé, orí ní kọ́ ṣáájú lẹ́sìn ẹ̀ tẹ̀lé. Tá a bá bí èèyàn sílùú ẹni tájé ẹni ọba sí ń bẹ̀, tó bá jẹ́ pé ìlú méje lèèyàn ọba gbé, yóò ka méjèèje yóò pè, yóò rìn méjèèje yóò pè kó tó pé ibi ìlú odò sí. Ńlọ́sẹ̀lẹ̀ tó fi jẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n béèrè sí ni wọ́n tó dúró ń bẹ̀. Wọ́n ń wádìí ni ṣé a máa lọ àpẹẹrẹ tí wọ́n bá mọ̀ pé tẹ́ bá ti dé ìlú báyìí, tó bá ti rí báyìí, bẹ́ẹ̀ ni ó rí. Èkó yìí, Èkó tá a wà mẹ́ yìí, ẹni tó kọ́kọ́ jẹ ọba lé Èkó yìí, Àdó lórúkọ rẹ̀ jẹ́, Àdó lórúkọ rẹ̀ jẹ́. Àwọn ẹlòmíràn á pè ní ọba Àdó. Ibi wọ́n sì ti tán wá, àwọn kan tán wá láti Ilé Ifẹ̀, àwọn kan wá láti Bẹ̀ní. Ọ̀rọ̀ pọ̀ mbẹ́. Ọmọ obìnrin ni wọ́n, ọmọ obìnrin ni wọ́n, wọ́n sì ń jọba. Ìgbésẹ̀ tí àwọn Àwórì gbé ń jọ́ kínní àná, òun lọ pé kọ́ wọn rẹ́dọ̀la. Ńbò ní ká lọ àti Ilé Ifẹ̀ ni wọ́n ti kú àwọn Ọlọ́fin. Ọ̀rọ̀ tí mo ń sọ yẹn, lọ wádìí. Ẹ gọ́gù ẹ̀, wọ́n sọ fún yín. Ọba Àdó lọ́wọ́ kọjá lẹ́kọ̀ọ́ yìí. Wọ́n wá wọ́n ṣe kinní fún wọn, wọ́n ní kó gbé e sórí omi pé níbi tí àwo yìí bá ti rì, ńbẹ̀ ni ẹ tẹ̀dó sí. Òun làwórí Àwórì tí gbogbo wa ń pariwo. Àròmírẹ́, Àròmírẹ́ tí wọ́n máa ń pariwo, tí wọ́n ń pariwo, ọ̀rọ̀ pọ̀ mi àlọ́ ọbẹ̀. Àwórì, àwọn kó ẹ̀gbẹ́ kan, ọlá tí wọ́n lọ dé Ògùn State ní àwọn Àwórì.
Táwo ṣe
Ẹ̀yẹn bí àwo ti rì, àwọn náà jogún lẹ̀ lọ rẹpẹtẹ. Àròmírẹ́ náà jogún lẹ̀ rẹpẹtẹ. Ẹ́ gbogbo bí yòówù tẹ́dọ̀ ọbẹ̀ wọ́n lè bí ọ mo ṣe jọmọ sẹ́yìn tí kádàrá mi bá rọ̀ mọ́ yìí pé ohun tó wà nínú àkọsẹ̀jáyé mi ò pé ìlú báyìí ní gbè tí ń fi di láńlá o, ibẹ̀ náà ní ti di láńlá mi. Ṣé wọn àmọ́ ibi táyà wọn ti di láńlá? Ìwọ kọ́ béèrè lọ́wọ́ mi, ìyẹn wà nínú èmi. Àìsàn yẹn bọ́ ta. Orí tí ọba jẹ ọba, bí wọn ọba jọba ràn yín, bí àwọn àbúrò rẹ bá lọ fẹ́ ọmọ Aláàfin, tó jẹ́ pé ọmọ tíyẹn bí bá láàfin ni wọ́n ní kinní kan mú gbọ́dọ̀ lápọ̀mù ní ọjọba, ẹ̀ẹ́dẹ́ bí ọba Àbẹ́bí ẹ̀ẹ́dẹ́ bí ọba. So bọ́lọ́hún ṣe máa ń tò nìyẹn. Ìlú tá a bá ti léèyàn là mẹ́ ni ó ti là. Ṣùgbọ́n gbogbo èèyàn máa ìlú èbó, ìlú èbó, ìlú èbó, no. Tá a bá fi ajé rẹ̀ síbi òní là mẹ́, kó ṣe gbà òkú kò ní ṣiṣẹ́. Bẹ́ẹ̀ náà níbi tá a ti máa ń ta ọjà. Tí ó bá jẹ́ pé ibi téèyàn ti ń ta ọjà, ó lè rí wúruwúru, nígbà ni ó ti kọ́lé, yóò rán ọmọ ní skul, yóò ra mọ́tò, yóò gbé dáadáa ṣe àyè ọ̀la ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni obìnrin mi tàbí ọkùnrin mi, obìnrin mi ó fẹ́ ọkùnrin tí ò ṣeé rí, kọ́kọ́rọ́ ọ̀la rẹ̀ sì nìyẹn. Gbogbo rẹ̀ ó máa rọrùn ni, yóò máa bímọ, yóò ní owó.
Àwọn èèyàn tó lè sọ pé lu ọkọ rẹ̀ ni. Ẹni tá a jọ pè ń gi ajé àwọn méjèèjì nìyẹn. Béèyàn fẹ́ olówó pé kó kí owó yẹn ran ìran tiẹ̀ o. Ọlẹ́jẹ́ pé báwo bá wọbẹ̀ ní Yorùbá máa sọ pé ẹsẹ̀ ẹnìkan da, ẹsẹ̀ ẹnìkan ò da. Nígbà tó bá ti jẹ́ pé àfigi ajé rẹ̀ bẹ́ẹ̀, kò lè wọbẹ̀ kọ́rájé, yọ́yà túká ni.
Kó lọ síbi tá a ti
Àbí kọ́ lọ síbi tẹ́yẹ Ọlọ́run kádàrá ẹ̀ mọ́. Ìṣẹ̀dá ẹlòmíì kì í yá owó.
Yá owó.
Ohun tó ń kọ́ bá àwọn obìnrin tí wọ́n ń lọ yáwó lápò nìyẹn o. Wọ́n ti gbà pé tọkọ àwọn ọba fáwọn lówó tàbí táwọn ọba rẹ̀ nìkan fáwọn lówó, táwọn bá ti lọ yáwó lápò, àwọn ti níṣẹ́ lọ́wọ́. Ẹni ìṣẹ̀dá rẹ̀ kì í bá yáwó ṣiṣẹ́, tó bá ya gbèsè ní ọ̀dà, kò gbọ́dọ̀ yáwó ṣiṣẹ́. Tó bá yáwó ṣiṣẹ́, gbèsè ní owó yẹn ọ̀dà sí lọ́rùn. Wọ́n máa wá sá káàkiri. Wọ́n ní àwọn oṣó ni o, àwọn àjẹ́ ni o, òun sì ti la alálà, ìran ọ̀la alálà kan. Ìṣẹ̀dá rẹ̀ ni kì í yáwó.
Wọ́n sì lè ti lọ yáwó.
Wọ́n ló sì ti lọ yáwó yìí. Orí rẹ̀ kì í yáwó. Ó dà orí ẹlòmíì dájọ́. Kò gbọ́dọ̀ dá, èèwọ̀ ni. Tó bá da, wọn ò ní kó fún. Wọn bá tó á kó fẹ́lòmíì gan, kò ní lò síbi tó fẹ́ lò sí, ọ̀tọ̀ níbi tí ó bá lọ. Orí ẹlòmíì ò sì gbọ́dọ̀ kiri ọjà. Ọjà tá a máa rù sórí yẹn, orí ẹlòmíì kò gbọ́dọ̀ gbé ká. Tó bá gbé ká, kò ní ta. Ẹlòmíì. Ẹlòmíì ìṣẹ̀dá rẹ̀ kì í ṣègbéraga. Gbogbo ohun tó lè fi ṣègbéraga ni ó wà lára rẹ̀ o. Yóò ṣe rògbòdò torí bíbí rògbòdò bá a ṣe wí lánàá mbẹ̀ lójú àwọn èèyàn máa ràn mọ́. Yóò ṣe rògbòdò, yóò fàáyìn, yóò ṣe àwọn èèyàn gan ní òtún máa wá sọ. Agbájá bẹ́ẹ̀ ṣe fáyìn tó yìí, kò yẹ kẹ́ máa kírun wá báyìí.
Lọ wá simple.
Lẹ́wọ́ simple báyìí. A ní àyà mi à ẹ̀rí mi bẹ́ẹ̀ ni àìrọ̀ àwọn òbí mi ò fi kọ́ mi ẹ̀rà mà. Bàbá rí ènìyàn yóò gbẹ̀rù lọ́wọ́ ẹ̀. Bàbá sọ, ah! Lára rírẹ́ra rẹ̀ sílẹ̀ yẹn ni ó ti rí oore tí ń wá. Bẹ́ẹ̀ ni ó ti rọ́nà àbáyọ. Bẹ́ẹ̀ ni ó ti rá àánú gbà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìgbéraga ló fi kún ìrìn àjò rẹ̀, kò ní rá láàánú. Yóò tún gba ọ̀tá láàyè láti jẹ́ pé kó tètè rí mú. Alẹ́ lérí ibú ó kú ní ìgbéraga tẹ́lẹ̀. Torí pé ìgbéraga tó ń wù kò jẹ́ kí wọ́n dá ìwà rẹ̀ mọ̀. Àmọ́ tó bá ti rẹra rẹ̀ sílẹ̀, àìra mà, ẹ kú jòkó, ẹ lẹ́ àbúrò mi, ẹ wọlé nà án. Ọ̀rọ̀ mọ́tò kò fi gbé ẹrẹ́ rẹ̀ nìkan. Wọ́n pàdé àwọn èèyàn, ẹ wọlé, ẹ jẹ́ ká wọlé. Ọlọ́run ló ní, Ọlọ́run ló lohun gbogbo. Ẹ wọlé, ẹ jẹ́ ń gbé yín. Ẹni yé èèyàn dáadáa ni o. Èèyàn dáadáa ni o. Yọ́ọ́ máa rí ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ yọ́ọ́ máa rí lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Ẹ́ ilé tẹ́lòmíì gbé, ilé yẹn àfáyín lóòótọ́. Ṣùgbọ́n inú ilé tó gbé yẹn, bẹ́ẹ̀ ni ó ti dirú digba. Àwọn Íbò máa ń ní ọgbọ́n yẹn, ṣùgbọ́n àwa Yorùbá ò ní. Wọ́n ní ọgbọ́n yẹn o. Tí wọ́n bá wà nílé kan, Íbò bíi 15 lè máa gbénu yàrá kan. Wọ́n sì ń kó mbẹ́, wọ́n ń lọ ṣọ́ọ̀pù wọn. Kálukú ń lọ ibi iṣẹ́ rẹ̀, tí kálukú wọn tí odidi ilé yẹn tí ó fi wòyàn bíi 100, wọn ò ní kó mbẹ́. Torí pé igi ọlà wọn ni. Yíbò gbọ́ ọgbọ́n yẹn. Ṣùgbọ́n ilé tí wọ́n bá ti kùn yìnrìn yọrọ ilé Lẹ́kí, ńbẹ̀ lójú Yorùbá máa ń ràn mọ́. Ara àǹtí mi ń bolẹ̀ wá ń gbé ní àwa ò lè bá yín gbé nú ibi tẹ́ ń gbé yẹn náà. Mi láìkí ẹ. Nú Lẹ́kí làwa wà. Nú kíní kan làwa wà. Ibi tí máa ń ràn mọ́ wa lójú nìyẹn.
Èèyàn á máa tara lé sórí.
Ìṣẹ̀dá ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́ kì í jà àtẹnujẹ. Àtẹnujẹ lọ́pọ̀lọpọ̀ sì fi kó bá rẹ̀. Àtẹnujẹ wa pọ̀. Ẹ̀yin ìyá mi, ẹ kìlọ̀ fún àwọn ọmọ yín níbi sàárà àjẹjù. Sàárà gidi ń bẹ. Sàárà tí wọ́n fi ń gba ògo èèyàn pọ̀. Ẹ̀yin ìyá patí, ẹ̀yin ìyá patí after party, Níbi patí àlọ́jù ni wọ́n ti gba ògo ọ̀pọ̀lọpọ̀. Birthday lọ́tún, birthday lọ́sí. Ṣé birthday ni wọ́n ṣe lóòótọ́ tí wọ́n ń pa ẹran lóṣù kẹtakẹta? Ṣé birthday ni wọ́n ṣe? Ìṣẹ̀dá tiẹ̀ ò sì mọ̀ pé ìṣẹ̀dá rẹ̀ kì í jẹ àtẹnujẹ. Níbi àtẹnujẹ ni wọ́n ti mú ọ̀pọ̀lọpọ̀. Ayé ò ní mú yín o, wọn ò ní mímì náà. Ẹ̀yin ìyá tọmọ yín lọ skul, wọ́n ní wọ́n gbé súwìtì wá, wọ́n ń ha ẹ̀kọ́ ọmọ yín láti lé. Gbogbo ọ̀nà làwọn gbogbogbò wọ́n fi ń gbògbó èèyàn. Wọn ò ní gbògbó yín, wọn ò ní gba tèmi náà. Èyí jẹ́ ibi tá a dànù dúró fúnra wa. Ó jẹ́ tọ́pìkì tá à ń tírìtì lọ lánàá, tá a tírìtì ẹ̀ tán. Èyí máa jẹ́ àwọn ọ̀nà tí kálukú wọ́n fi máa yẹra wò. Irú èèyàn wo gan lọ́lọ́run dá mi? Jẹ́ ń kíyè sára mi. Láì délé Yẹ̀mí wò, láì déwájú aláàfáà, láì déwájú pásítọ̀ tí wọ́n gan máa dára ẹ mọ̀. Wọ́n gan máa mọ̀ pé á tí n bá ṣe sàrá, tí n bá fúnyàn ní nǹkan, máa ń rí mẹ́fà gbà.
Ìgbésí ayé mi máa ń yàtọ̀.
Ìgbésí ayé mi máa ń yàtọ̀. Tí n bá fi dúkìá mi tọrẹ, nǹkan ọ̀tún máa ń wọnú ayé mi. Wọ́n náà jókòó, jókòó kó ronú sí. Jókòó kó ronú sí. Àwọn ẹlòmíì gbọ́n, tó bá lọ ilé bábà tàbá lọ ilé hairdresser, irú irun yìí ni mo fẹ́, yóò tọ́ka rẹ̀. Wọ́n ní madam 5,000 ni ẹ bá mi ṣe. Ọ lọ tún ẹlẹ́dàá rẹ̀ ṣe. Kò ní ná owó oorun yẹn, yóò kó fún wọn. O ti ṣe sàrà àfẹlẹ́dàá rẹ̀ nìyẹn. Ìyẹn làwọn oníbílẹ̀ máa sọ pé ọ bọrí. Ìwọ náà máa wá wo ohun tí ó ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ ayé rẹ̀. Ayé rẹ̀ ó máa nítumọ̀. Tí ayé bá fẹ́ mú ni, ìṣẹ̀dá èèyàn ni wọ́n kọ́ takò. Bí fóònù àbá ní ṣiṣẹ́ mọ́, mẹ́mórì rẹ̀ ní ọkọ̀ kún nǹkan, yóò máa ṣe bàlàbàlàbàlà báyìí. Òkú virus. Tí ọ̀rọ̀ ẹ̀dá bá ti ní virus táyé èèyàn máa gún mọ́, níbi àlálẹ́ èèyàn ti kọ́kọ́ mọ̀. Wọ́n dàbí èpè kìíní yọ jọra wọn mọ́. Nẹ́tíwọ̀kì yẹn máa ó ń fail. Wọ́n ń lé ọkẹ́ lójú oorun, à ń jẹun lójú oorun, à ń ṣe lójú oorun, à ń mọ̀ lójú oorun, à ń fara kó jàǹkáríwò. Ayé ń bẹ, èèyàn wà o. Wàláyé ayé wà. Ẹlòmíì wọ́n wọ̀ ní aṣọ jàǹkáríwò ní lójú ayé wíì. Wọ́n gẹ́ẹ̀tì kóòdù ẹ̀nu. Ọmọ ológo tó jẹ́ pé iṣẹ́ ń wọlé wá fún. Yọ wá dẹni tó yẹ pé fúnra ẹ̀ nísẹ̀sẹ̀ ń pe kọ́sítọ́mà àrí yín mọ́ ní ẹ má wọrí, a máa pè yín bọ́ bá yá. O sì láyé ò sí ọ́.
Tí ó sì rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Tí ó sì rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Tẹ́lómi bá déwájú wa pé ẹjọ́ ẹ bẹ́ẹ̀ tí a ṣe hẹ́pọ̀ àti jẹ́ àti mú gan di sẹ́ni màní mo ti gbọ́. Ṣé kí n ta fóònù mi fi ṣiṣẹ́ fún ọ ni? Ìgbà tó o ti ń rówó, níjọ́ wo lo pèpè àdúrà pé wá bá mi ṣàdúrà?
Ẹ̀dá máa ń pọn mí lẹ́dùn.
Èèyàn máa pọn mí lẹ́dọ̀gbẹ́ ni.
Odidi ọ̀rọ̀.
Wòlíì ṣọ́ọ̀ṣì rẹ nígbà wo lọ rà po ráìsì fún? Bí alàgbà ẹ gbà po ráìsì. Ah! Bí bá ń ṣàdúrà méje lójúmọ́ yóò máa fi méjì kún fún ẹ.
Torí ìwọ náà rántí ẹ̀.
Torí wọn náà rántí ẹ. Àáfàá mọ́ṣáláṣí yín níjọ́ wo ló ti ra mílíkì àǹbọ̀tà fún? Bí wọ́n bá ń ṣàṣàlátù láàárọ̀, wọ́n máa fi kùrìsì ránṣẹ́ sí ọ, wọ́n máa rà àánú gbà.
Gbogbo sálárì ẹlòmíì àfi ju àánú àkáǹtì ẹ̀.
Àbí o, irú ẹlòmíì sì kẹ́ bá ti gbà sálárì ilé ọtí ní ọkọ̀lọ́ àbó tẹ́lì. Àní wàhálà àwọn pásítọ̀ yẹn ti pọ̀ jàre, lọ ṣọ́ọ̀ṣì jàre, torí owó ọ́fìrìn tí wọ́n béèrè lọ́wọ́ àtowó táìtì. Ààwẹ̀ lágbà lọ yìí mélòó lọ sọ pé àáfàá mi ẹgbàá ẹ bá ń fira mílíkì. Ó ṣe bẹ́ẹ̀, ẹ mọ àwọn tẹ́ ń kó fún tí wọ́n ń lù yín jìbìtì.
Tí wọ́n bá wá gba gbogbo owó tẹ̀mí ṣe business, ẹ dákun, bó lẹ́sìn wá gbà mí, àpọ̀nmí lẹ́dùngbẹ́ ni, àpọ̀nmí lẹ́dùngbẹ́ ni.
Èèyàn máa ń pọn mí lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Àṣẹ ti bàbá.
Alhamdulilayi, a dúpẹ́ pé àwọn èèyàn rántí wa nú prógrámù yìí. Wọ́n á dídì fún wa ní ẹ bá fi ra káàdì torí nǹkan tẹ́ ń post, owó làá fi ra dátà. Ẹ̀yin lẹ́yìn ń benefit àwa, àwa ò benefit ẹnì kankan. Lọ́nà wo? Gbogbo ohun táwa ń kọ fẹ́yìn ó wúlò fún yín.
À ń tara bẹ̀ kẹ́kọ̀ọ́.
Ẹ̀ ń tara abẹ̀ kẹ́kọ̀ọ́. Àbẹ̀ni Ọlọ́run bá ní kó ṣàánú àwa tó pé ẹ gba 2,000 yẹ́ ẹ fi mú kọ́, àwa náà sì mọ̀ ọ́ lóore. Gbogbo yín lọ́lọ́run ó dá lọ́lá, gbogbo yín lọ́lọ́run ó dá lọ́lá. Ẹ má fi Ọlọ́run ọba yín lẹ̀. Ibi tá a ṣe sí ibẹ̀ là á ti jẹ, ibi tá a bá ṣe sí àìjẹ ń bẹ́ẹ̀, àìjẹ ń bẹ́ẹ̀ o. Ọlọ́run yóò gbàdúrà yín o, ẹ ra àánú gbà o, tìyín ò ní ṣòro sí o. Aláìyá Al-Qur'ani.
Dr. Lukman Ayédáre Ọlásùnkànmí, bàbá ọgbọ́n, akẹ́dẹ́kùdù odò òwòsàn tó làmìlaka làlújá. Ọjọ́ pẹ́ tó ti ń ṣe bẹ́bẹ́ lórí bẹ́bẹ́ lúbẹ́. Ká má parọ́ níbi iṣẹ́ ìwòsàn ìbílẹ̀ tewétegbò yìí. Òdúlọ́mọ Àyàndáre kì í ṣàjèjì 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 ṣàjèjì. Àjàgbé láyé, ogun láyé, ayé sì ti dàràgbé. Onírúurú ogun ní ń dojú kọ̀ràn ọmọnìyàn. Ọ̀tọ̀ọ̀tọ̀ nìṣòro tó ní kálukú ń bò bá bí aṣọ rẹ̀ lábẹ́nú. Kábí lọ̀kọ́sẹ́ sì lè wọ ìṣòro gbógun ayé ọmọ bá gbé èèyàn mi. Àmàlẹ́ ọmọ alúgbèjà gbogbo kan bá dé lórí àkàsọ̀ àti gòkè jagunmólú tàbí kó ṣe nípa ìsàn lórí ọ̀rọ̀ ìlera ẹ̀dá. Káìbọ̀sọ̀ ọ̀tọ̀ ṣòro lòwe Yorùbá wí. Ọ̀tọ̀ ni ká gbéra nílẹ̀, ká dìde, ká tẹ́ pẹpẹ ọ̀rọ̀ fagbọ́n. Ibi ènìyàn ti ń lérí pé wọ́n pa á, ibẹ̀ lẹ́nìkan ti ṣe tá àti gbà ọ́. Oko ìṣòro kan ò jìnnà títí tí tọ́lá àbújá rẹ̀ ò sí létílé. Ẹni bá dé náà ògùn mọ́ra títí ẹ̀ ọ́fà. Ké gbàjarè níwájú ẹni tó lè gbà ọ́. Òkè ẹrọ̀fọ̀ nìṣòro kì í pẹ́ di pẹ̀tẹ́lẹ̀. Ọ̀rẹ́ wa, kí ni irúfẹ́ òkú tó dojúkọ? Irú ìṣòro wo ló fẹjú mọ́ kẹ́kẹ́kẹ́? Kò sí tí ò ṣẹlẹ̀ rí láyé. Gbọ́, ó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn kan. Àwọn èèyàn kan ni wọ́n wí fún tí wọ́n fi bọ́ lọ́wọ́ ogun. Ọmọ tó bá sípá léèyàn gbé, ohun tá a bá sọ jáde, ó lèèyàn mọ̀. Àbílẹ̀ ayé ẹlẹ́dùn níyàn tá a wà yìí kọ́? Ayé irọ́, ayé ariwo tó kún fọ́pọ̀lọpọ̀ dààmú fọ́fọ́fọ́. Olúwa ò sì dá wa mọ́ ṣòro. Ọmọ ènìyàn ní ẹ̀bẹ̀, ènìyàn ní dalúrú pọ̀ mọ́sàgbà. Ọmọ ẹnìkan sunkún ìyàgàn, ẹnìkan sunkún ìrówó ná. Ayé tọ́mọ ẹnìkan ṣiṣẹ́ bí erin tí ń jìjà kiri. Ilé ayé yìí náà ní ibẹ̀ láti rógun lọ́gọ̀ ọmọ ènìyàn tí wọ́n ń gbin kìn nínú àìsàn. Jagunmólú Akéwì Oòduà, Dr. Lukman Ọlásùnkànmí Àyàndáre, bàbá òkú ọmọ ọ̀dọ̀ àgbà, lọ́jọ́ kó yé mi wípé káwọn ìṣòro wọ̀nyí ó tó ṣẹ́kú ká, àmì ara lèèyàn kọ́ rí. Àìlákàsí àtàìtètè fura ní jẹ́ kókun àti ìdààmú ọ̀tẹ̀ èèyàn rí. Àmì burúkú ni jàǹkáwọ̀ tí ń kọ́ni lọ́rùn láàrin ọ̀dẹ̀. Ìbẹ̀rẹ̀ ìfàsẹ́yìn ni kò déédéé wáyé. Ọ̀pọ̀ àṣírí ní máa ń ti fi àlá lílá tú. Ọ̀pọ̀ ènìyàn nílà wọn kì í kíyèsí ni. Àlágọ̀ lọ̀pọ̀lọpọ̀ àṣà tí kò wá ń dá títí tó kun ayé ó fi ti di àlá bẹ̀rẹ̀. Ìdí àbárè tí Dr. Lukman Àyàndáre fi ṣàkójọpọ̀ odidi ìwé ìtumọ̀ àlá. Kí kálukú tó bá ti rà ó lè máa sàmì àlá tó bá lá. Lásán kọ́, ogun ayé ń bẹ, ẹ̀dá òfura ni. Ibì kan ní sì ti bẹ̀rẹ̀. Àyàndáre ọmọ ọ̀dọ̀ àgbà ló ní ká máa kíyèsílẹ̀. Kí ni ìṣòro rẹ? Kí lógun ayé tó dojúkọ tó fẹ́ ṣayé yìí di yẹpẹrẹ? Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tó ń hà lọ́dà bẹ́ẹ̀. Bọ́ a bá ti dàgbà la Dr. Lukman Àyàndáre, ó padà gbà pé wé ń bẹ egbòogi pààrùn jẹ́ fún wòsàn wìtìwìtì. Bó sọkọ ọ̀run, bó ṣayá, gbéra sọnù wàrà ro, àmúbọ̀ṣẹ́, bó sì ṣe ta ìtajèrè ọjà, ogun àtàjà gbèsè, bó sì ṣe tàtà gbowó rá, kà sí Dr. Lukman ọmọ Àyàndáre, onírúurú àìsàn ìdùbúlẹ̀ tó ń ta.
Àìsàn ìnàró ẹbẹ dí ọmọ odò àgbà kájú ẹ̀. Níbikíbi tó o bá wà lórílẹ̀‐èdè àgbáyé, ránni pé wọ́n bó tiẹ̀ lè wà. Ó ṣe kí wọ́n bá gbé wòsàn oògùn ránṣẹ́, DHL ó gbé. Bọ́ bá jẹ mọ́ kí Dr. Lukman Ọlásùnkànmí ọkọ̀ fẹ̀rẹ̀ ó wá bàbá ọgbọ́n ọba ojú àsìkò nínú káàkiri ìbílẹ̀ wọn ti hàn lókè lálálá. Ìsẹ́yìn òru ọmọ ẹgbẹ́ dímọ́kọ ọmọ jọmọ lọ, ènìyàn jẹ́ ènìyàn lọ. Nípa ìṣègùn ìbílẹ̀ tí ò ní nǹkan èèwọ̀ nínú pọ́nbélé, Lukman Àyàndáre Ọlásùnkànmí ọmọ ọdún àgbà gáyàtà. Bí òjò òun kò lè jọra wọn. Ìwòsàn ìbílẹ̀ tó dájú ń bẹ lágbàlá Ọlásùnkànmí, ọkùnrin ńlá lágbègbè rìgìdì, ọkùnrin dandan tí fewéfegbò ṣèwòsàn. Dr. Sheikh Lukman Àyàndáre ní ọkàn sí lónìí fún wòsàn ìbílẹ̀ torí irúfẹ́ ìlera àti ìdààmú tó bá dé. Ẹni tó mojú ògùn tó lè pa bìnírè nù. Onírọ́ àtàwọn alùjìbìtì ti pọ̀ jù nírú àkókò yìí. Olúwa ò ní já ṣìnà. Ẹ̀ka iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ wọn bẹ lópòpónà Onírèké, òdì kejì ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ó sì tún lè kàn sí wọn lákùnlé agboolé Alùbàtà nígboro Sẹ́yìn òru ẹ̀bẹ̀ dímọ̀kọ. Olúwa ò ní jẹ́ ká bọ́ sọ́wọ́ ọ̀kà èèyàn. Ǹjẹ́ ẹ ti gbọ́? Olú iléeṣẹ́ Dr. Lukman Àyàndáre bàbá ọgbọ́n ti kúrò ní Bàrígà náà Kòròdú. Láti Kẹ́tù ni ẹ ti wọ mọ́tò tí ń lọ ságbègbè gbogbo. Bus stop tó kẹ́yìn ni ẹ ti rè dúró. Kẹ́ ẹ tún wọ mọ́tò dé Báyẹ̀kù. Báyẹ̀kù láti béèrè ojúlé 53, nọ́mbà 53 Emily Street, Onímọ̀símọ̀yà. Ẹni ìrìn àjò bá wá rú lójú, kó pe nọ́mbà wọn wọ̀nyí: 08032983298 tàbí 08080386658. Jagunmọ́lú Akéwì Oòduà, Dr. Lukman Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ni ó gbé. Méjì kan wò sí láàrin òkúta alẹ̀ lásán, àjẹbí abínibíni tiwọn. Bàbá ń sọ nípa ìwòsàn ìbílẹ̀. Kà sí wọn wọ́n bí ìwòsàn rẹ dọ́là. Dr. Lukman Àyàndáre Ọlásùnkànmí lórúkọ wọn, kò jọra wọn, kò papọ̀. Orúkọ ẹnìkan bá tún fẹ́ jọ bẹ́ẹ̀, kò lè jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta. Nọ́mbà tí mo mẹ́nu bà lókè yìí ló tún wọ WhatsApp.
Ẹ kú ìjókòó.
Dr. Lukman.
Mr. Ọláníyì Ọlálékan, mo gbọ́ nǹkan tẹ́ ẹ sọ. Èmi kì í báyàn wo nǹkan lọ́fẹ̀ẹ́ o. Ṣé ń gbọ́ mi yé? Ẹ bá fẹ́ béèrè ara yín nípa ara yín, ẹ pàdé mi ní WhatsApp ni. ₦2,000 ni lórí èèyàn kan. Ibẹ̀ láti dá yín lóhùn. Gbogbo ọ̀rọ̀ tá a bá sọ fún yín bẹ́ẹ̀ tó bá jẹ́rọ́ ni. A máa ń wò fáwọn èèyàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní free lórí ètò tí ó jẹ́ live báyìí. Ṣùgbọ́n kì í tún ti yá, kì í tiẹ̀ sásìkò yìí rárá. Kì í sásìkò yìí. Tó ti yé yín? So bó ṣe jẹ́ nù. Ẹ pàdé mi ní WhatsApp. Lórí pákéjì tẹ́ gbọ́ yẹn, mistake díẹ̀ wà ńbẹ̀. Ẹ ní dé Báyékù o. Báyékù road ni. Emily bus stop, ẹ ní dé Báyékù rárá. Níbi ilé epo Dikram, ẹ wàá béèrè Emily Street, Emily bus stop, Emily Street, number 50. Number 53 làwọn náà kọ́ rò pé wọ́n wà ńbẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n number 50 ni. Lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Bó ṣe jẹ́ nù. Àdúrà wọ́n gbà o.
Ọ̀rọ̀ ayé máa lé, kò máa yé wa o.
Ọlábọ̀dé, èmi alóde tó mímí àmì kanlẹ̀ bí ẹni gbọ́jọ́ kú bá wọn.
Adigun, wo ọ̀rọ̀ ayé mi ti sú mi. Ṣe ló ń ṣe mí bí kí n lọ bínú para mi torí kò tiẹ̀ yé mi mọ́. Gbogbo contract tí mò ń lé, pàbó ló ń já sí.
Ó tiẹ̀ wá tó ti àlákàlà ojoojúmọ́ tí mò ń lá, bí kí n máa bára mi ní school tí mo ti ṣe tán láti bí 20 ọdún sẹ́yìn, tásùjọ mọ̀ ṣe exam papọ̀. Bí mo ṣe ń rí owó e lójú oorun, bẹ́ẹ̀ ni mò ń jẹun lójú àlá. Ìgbà míì tiẹ̀ ń bẹ tó jẹ́ pé inú ibojì òkú ní ti bára mi lọ́gànjọ́ òru. Ó tiẹ̀ wá tó ti jàǹkáwọ̀ tí ń kọ́ mi lórí ìrìn. Gbogbo ipá ni mo sì ti sà, gbogbo ìgbìyànjú mi pàbó ló ń já sí, tí ò ti wá tán fún mi báyìí.
Kò tí ì tán fún ọ o. Ibi ó ti yẹ kó rójútùú sọ̀rọ̀ ayé rẹ ló tí ì mọ. Ṣèbórí tí ó gbẹni ní gbáláwo orí kò ní. Ibì kan bẹ tí wọ́n ti ń fewé àti egbò ṣiṣẹ́ agbára Elédùmarè tí mo mọ̀. Bó kò sì jìnnà. Ìlà onírè kò ọ̀dọ̀ Dr. Sheikh Lukman Ayandare, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ní oníkálukú ti ń wá ojútùú síṣòro ayé rẹ̀. Kékeré ní ti àlálílá lọ́dọ̀ wọn. Ìtumọ̀ rẹ̀ àti ìgbésẹ̀ lókù tí wọ́n gbé lórí ẹ. Ẹni ọkọ ọ̀run tàbí aya ọ̀run yọ lẹ́nu. Ọ̀dọ̀ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà Lukman Ayandare ní Elédùmarè ti ń ṣiṣẹ́ agbára pẹ̀lú tewétegbò.
Àdìgún, dákun gbà mí, júwe ọ̀dọ̀ wọn fẹ́mi náà.
O lè kàn sí wọn ládùúgbò Akínọlá, ojúlé 29, òpópónà Lédè Lac, Bàrígà nígboro Èkó, tàbí kó o yọ sí wọn ní òpópónà Onírèké, àdójúkọ ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ẹ̀ló ẹ̀ló, iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ wọn rèé: 08032983298 tàbí 08089038658. Ìwọ náà kàn sí wọn lónìí kó rí bí bàbá ọgbọ́n ṣe fi tewétegbò dábìrà.
Àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè. Ọmọdé òòjọ́ ń ṣaláìsí, àwọn kan ṣàyè dá.
Ẹ kú jókòó, ẹ ra àánú gbà lágbára Ọlọ́run. Àwọn jíngù yìí jẹ́ èyí tá a ti lò nígbà tá a wà ní Bàrígà. A máa sí ní Bàrígà mọ́ o, Ìkòròdú la wà báyìí. Tí a bá ń wọ mọ́tò bọ̀, ká pé èèyàn ń bọ̀ wá láti Òṣòdì, yóò wọ Ìkòròdú straight. Tó bá ti wọ Ìkòròdú straight, tí wọ́n bá já ẹni náà ní Benson bus stop, yóò rìn síwájú díẹ̀, yóò rí ilé epo Total. Ilé epo Total, yóò rí mọ́tò tó tò ń bẹ̀ lọ rẹpẹtẹ. Wọ́n máa gbọ́ tí wọ́n máa poríṣiríṣi àdúgbò. Kó béèrè mọ́tò Báyékù. Wọ́n bá ti wọ mọ́tò Báyékù, kó sọ fún wọn pé Emily bus stop lòun ó ti bọ́lẹ̀ níbi ilé epo Dikram. Emily bus stop tó ti bọ́lẹ̀ yìí, Emily Street náà ló ń bọ̀ wá, nọ́mbà 50. Ṣé ń gbọ́ dáadáa báyìí? Yàtọ̀ sí Èkó, alọ́fíìsì Ìbàdàn náà, òun ni wọ́n ti ṣàlàyé fún yín yẹn o. A dẹ̀ máa ń travel béèyàn bá pè wá any state, báyà láti lọ ṣètọ́jú èèyàn ni, ẹni tó egbò àdá àjínà ni, lórí ọmọ bíbí ni, lórí oyún níní ni, ẹni tí ó bá lè jáde, ó bá ti lè sanwó owó transport. So bẹ́ẹ̀ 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 lọ lóríṣìí. Abẹ́lẹ́mi ìtọ́jú oníṣẹ́ ọ́fíìsì tí kì í ráyè àti jáde, tó dẹ̀ jẹ́ pé ó need assistance olúwẹ̀. So bàbá ti jẹ́nu Nàìjíríà yìí, a máa wá. Mi ò nílò gbéraga, a máa wá. So ti yé dáadáa báyìí nísìn. So bó ṣe jẹ́ nìyẹn. Àwọn dẹ̀ jẹ́ pé náà ni tó bá jẹ́ pé Ìṣàgámù lẹ ti ń bọ̀ wá, Ìjẹ̀bú nǹkan kan lẹ ti ń bọ̀ láti Ìkòròdú Garage, ibẹ̀ ní kẹ́ ẹ ti wọ Báyékù. Ẹ bá ti wọ Báyékù láti bẹ̀, ẹ sọ fún wọn pé Emily bus stop lẹ́yìn á ti bọ́lẹ̀ o. Emily Street náà lẹ́ ń bọ̀ wá, nọ́mbà 50 lẹ́gbẹ̀ẹ́ lé lọ́ọ̀yà. Àdúrà gbogbo wọ́jọ gbà o, ara àánú gbà o. Wọ́n fẹ́ béèrè lórí ọ̀rọ̀ rẹ ni, lórí ọ̀rọ̀ ọkọ rẹ ni, nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Èèyàn ti mọ ìràwọ̀ ẹni kò pé kó má máa ṣe check up. Ìyẹn gbọ́dọ̀ máa ṣe check up.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni, bí àlàáfíà ara wa bó ṣe nídìí check up, bẹ́ẹ̀ náà ni ìṣẹ̀dá ìràwọ̀ náà nídìí check up.
Torí pé a ní Daily Star.
Bẹ́ẹ̀ ni, a ní Daily Star ń bẹ, Future Star wà. O ti mọ Future Star rẹ, ṣùgbọ́n Daily Star ti ń bá Future Star rẹ ṣiṣẹ́, ó mọ̀ bóyá o ti kó virus. Ara virus tí fi kó ni pé ẹni títí tí ń sùn dáadáa kó dogun kó máa pé eégún léhun, orò ń léhun, kinní kan léhun, òun jẹun, ẹni tí ọ̀yẹ́ làlàkàlà tẹ́lẹ̀, o ti mọ̀ pé future yẹn ó ti kó virus nìyẹn.
Bàbá, ẹ má bínú bí tẹ dé.
Ok.
Ìbéèrè kan jáde nínú ẹ̀.
Irú ìbéèrè wo?
Òun ni pé ẹni tó ti ń lò gbésí ayé dáadáa bọ̀ tí ò ní nǹkan kan, tí nǹkan kan ò dá láàmú, tí nǹkan kan ò dá láàmú.
Bẹ́ẹ̀ni.
Tó yẹ pé irú wọn bẹ́ẹ̀ Irú wọn bẹ́ẹ̀ ò dá nǹkan kan mọ̀.
Ó ń náwó bó ṣe wù ú, ó ń pààrọ̀ mọ́tò bó ṣe wù ú.
Bóyá ayé kan ṣe kinní kan, kan ṣe kinní kan. Ṣàdédé kí nǹkan kan wá jálù lójijì. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn sábà gbà. Ẹlòmíràn gbà normal thing, ó lè yẹ kó máa rí bẹ́ẹ̀, ó máa títí tí nǹkan wá fi bàjẹ́ tán.
Tí ó fi bàjẹ́ tán. Ẹ ṣeun. Àwọn kòsòrò kòsòrò yẹn wọ́n á pọ̀ ní ayé báyìí. Ọlọ́run má jẹ́ á pàdé alálàfọ̀rọ̀ lọ bú. Bákan náà, ẹ̀sìn lẹ́lòmíì gbé karí.
Ẹ̀sìn lẹ́lòmíì gbé
Ẹ̀sìn lẹ́lòmíì gbé karí ni òjò fura sí ìrìn àjò ẹ̀. Ọlọ́run má jẹ́ á fògo ara wa tọrẹ.
Ẹ̀sìn ló dáa kéèyàn tún máa ṣe check up.
Check up yẹn gbọ́dọ̀ ṣe.
Béèyàn ṣe ń lọ sí hospital gbogbo ìgbà lọ ṣe check up.
Bẹ́ẹ̀ni. Gẹ́gẹ́ bí òwe àwọn àgbàlagbà, wọ́n ní bó ni ó ṣe rí, ọ̀la kì í rí bẹ́ẹ̀ ní mú babaláwo dífọ́ ọdọọdún. Ìjọ karùn-ún jọ karùn-ún wọ́n ó di wọ́n lọ́dọ̀ wọn. Báwọn babaláwo tí nínú wọn máa ń ṣe. Ìpera mi babaláwo, òwe ni mo pa o, òwe Yorùbá ni mo pa o. Bó ni ó ṣe rí, ọ̀la kì í rí bẹ́ẹ̀ ní mú babaláwo dífọ́ ọ̀rọ̀ọ̀rún. Pẹ̀tọ́ àárí lónìí yìí o, bó o lọ̀sẹ̀ tí ń bọ̀ o.
Tó sì fẹ́ rí.
Ṣùgbọ́n wọ́n tọ́ jáládùá ní mùsùlùmí àbọ̀ jẹ́ Kìrìsìtẹ́nì, ò gbọ́dọ̀ fọlọ́run rẹ lẹ̀. Ọ máa ṣàdúà dáadáa. Ọ gbọ́dọ̀ torí pé ọlọ́ọ̀dọ́ alàgbà rẹ ní Sunday tó lọ lọ tún ní dọ́dọ̀ rẹ ní Sunday tí mo pé alàgbà tún ní ẹ̀ pray fún wa ni. Ìrìn àjò tó fẹ́ lọ yìí, láì jẹ́ pọ̀ sọ fọ́gbàlà alàgbà rẹ tẹ́lẹ̀ pé ọba má ti lọ, yóò dijọ́ báyìí, ṣe sàrà báyìí, wọ́n gan máa mọ̀. Ọ lọ wájú alàgbà kan, ọ déwájú àfa kan, ìfún nínú àlá rẹ wàá máa rí pé gbà wọ́n lọ àjò báyìí, ń bá ìṣẹ̀lẹ̀, ń bá ìṣẹ̀lẹ̀, ń bá ìṣẹ̀lẹ̀, wọ́n gan tó mọ̀ pé ah, ọ yẹ kó wá nǹkan kan ṣe sí.
Ọlọ́run jẹ́ àárí yín pẹ́.
Àmín, àmín, àmín.
Ẹ túbọ̀ gùn lẹ́mìí fún wa.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ò ní jẹ́ àwa yín tì lásán.
Àmín, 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 àmín.
Àwọn kan wá wà nínú ayé torí pé lẹ́nu ìwọ̀nba ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ wa nínú ayé táwa náà sì fi ń dáwọn èèyàn lẹ́kọ̀ọ́. Àwọn kan wà, wọn ò ní bóyá à ń fura sí nǹkan kan. Pé, "Ah, ọ̀rọ̀ ìgbésí ayé mi, tí n bá ṣe báyìí, ìfura máa ń wá sí mi lẹ́mìí." Ẹlòmíì wà nínú ayé, mo lẹ́nìkan tó yẹ kó sọ pé láìjọ́ tó ti bí òun ò lálàá rí.
Ó lóun ò lálàá rí.
Ó lóun ò lálàá rí.
Àwọn èèyàn bẹ́ẹ̀ wà.
Bẹ́ẹ̀ ó sì ń lò gbésí ayé rọrùn.
Bẹ́ẹ̀ ni.
Ara ò sì kí ń sọ̀rọ̀ fún débi tó máa rí, ah, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, nǹkan kan fẹ́ wáyé. Irú wọn náà míì wà tó yẹ pé òun kàn ń báyé lọ ń tiẹ̀ ni.
Irú ẹni tó jẹ́ pé kì í lálàá,
Náà
kò sì láájò, ó sì ń gbáyé rọrùn.
Kò sì kí ń fura bóyá
Kò sì fura, kò ní mi sí.
Kò ní mi sí.
Kò sí lẹ́ni tí ń sọ fún tó bá yá àáfàá kan àbí wòlíì kan.
Ó sì kàn, ó kàn ń gbáyé lọ bẹ́ẹ̀.
Ó ń ṣe nǹkan kan, kò fura ni. Ni mo máa ń sọ fún wọn pé nínú gbà nígbà míì tẹ́lómi bá jí láàárọ̀ ọjọ́ tó sáré lówó, ó sáré kọ́lé, ó sáré rọkọ̀, gbogbo nǹkan rẹ̀ ń da fine. Iṣẹ́ tó ríran mọ́ tó yàn mọ́ wá látòdì ọ̀run, òun ló náwó mú láàárọ̀ ọjọ́. Ó sáré gba iṣẹ́ àmútọ̀runwá rẹ̀ mú, òun ló gbá mú.
Lójijì.
Òun ni òjò sì ṣe.
Kò sí ọ̀nà yà.
Kò sí ọ̀nà yà. Ẹ wá lọ kíyèsí ẹnìyẹn, ó jẹ́ ẹni tí máa ṣe sàárà gan.
A máa ṣe sàárà.
Ní máa ṣe sàárà gan. Tí a bá jẹ́ ẹni tí ẹ béèrè ẹni yẹn, ó ní nǹkan kan tí máa ṣe, ẹ fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ẹni yẹn jẹ́ nìkan tí máa ṣe sàárà gan.
Ó láàánú náà.
Ọláàánú ọ̀tàn.
Ó láàánú.
Tí èèyàn bá máa ṣe sàárà gan, kí aburú tó lè dọ́dọ̀ rẹ̀ yọ pẹ̀. Ẹni tí bá máa ń ṣètọrẹ àánú, kí aburú tó lè dí ọ̀dọ̀ rẹ̀ yọ pẹ́.
Àbí kó já kọ́lé Ọlọ́run.
Torí pé nu omijé àwọn èèyàn nù, àyàfi àkọọ́lẹ̀ Ọlọ́run nìkan ló kù. Bí kú bá ń bọ̀ kò lè yẹ, bí náà sì bá ń bọ̀ látọ̀dọ̀ Ọlọ́run kò lè yẹ. Ṣùgbọ́n pé ayé kan ní òfìsè ìrọ́, ó ti rescue rẹ̀.
Ọlá sàárà.
Ọlá sàárà àti máa ṣe yẹn bó ṣe jẹ́ nù.
Ìgbà tẹ́ ń gbé tó bọ̀ lẹ́ẹ̀kan, ẹ láwọn kan wà tó yẹ pé ìlú ta ti bí wọn lajé wọn wà.
Tó bá jẹ́ pé ìlú tá a bí, tó bá jẹ́ pé ibẹ̀ lájé rẹ̀ wà, ibẹ̀ náà ni ó ti rí sí.
Ó wá wà, ẹlòmíì wá wà nù ìlú torí pé oríṣiríṣi case láti treat. Wọ́n ti wá sọ fún pé ìlú yìí ló ti là.
Ìlú tó wá wà yìí náà ni wàhálà tí wàá pọ̀ sí.
Fine, ẹ ṣeun.
Kí ló máa ń fà á?
Ẹ ṣeun. Àwọn èèyàn kan bẹ tó jẹ́ pé ajagunlà ni wọ́n.
Ajagun.
Ajagunlà ni, yóò jagun síwájú kó tó jọrọ̀. Ìgbà tó ti jẹ́ ajagunlà yẹn, yóò jagun yẹn fá oníyọdún tí ó fi jà á.
Kò sì gbọ́dọ̀ kó nù.
Kò sì gbọ́dọ̀ kó mẹ́, yóò jagun ṣẹ́gun ni.
Irú wọn máa ń ṣẹ́gun ni.
Bẹ́ẹ̀ ni, yóò ṣẹ́gun. Wọ́n pa pa pa, kò ní kú. Wọ́n á ní kò ṣe pa, kò ṣe jù lóògùn, bọ́rọ́bọ́rọ́ ní ń bọ́. Ẹ máa wo àwọn country kọ̀ọ̀kan tí wọ́n colonize, ogun ni wọ́n fi tẹ̀. Ẹ máa wo bí àwọn map tí country kọ̀ọ̀kan ní. Country tẹ́ bá ti rí tí red bá ti wà ń bẹ̀, ẹ̀jẹ̀ sùn bẹ̀ ní kó tó di pé ìlú yẹn dúró. Ogun wọn lajà Nàìjíríà? Àjàgún Nàìjíríà, torí àlọ́ yìí jẹ́ pé peace and unity, green and white. Tá a bá yọ owó ogun Biafra kó mẹ́, kò sógun kankan mọ́ Nàìjíríà. Àbáwọn ogun Kiriji, ogun wọ́n sọ pé Èkìtì àti Ìbàdàn, Ilé Ifẹ̀ àti kiri kan, Mọdákẹ́kẹ́, ogun sàǹsàn Láwì.
Mọdákẹ́kẹ́. Ogun àgbáyé.
Ogun àgbáyé. Àwọn country tó wáyé pé ogun ló tẹ̀bẹ̀, wọ́n padà máa jọrọ̀ kẹ́yìn ni. Ẹ lọ wo Libya, wọ́n padà ń gbádùn, ṣùgbọ́n ẹni tí ó jẹ́ wọn máa gbádùn yẹn gbà wọ́n ti pa ìyá yẹn tó padà wá bá wọn.
Wọ́n ti fojú olóore.
Wọ́n ti fojú olóore gúngi. Bó ṣe rí nù ni, bó ṣe rí nù ni. Ọlọ́run á gbàdúrà gbogbo yín tẹ̀ ń wò wá o. Ẹ ra àdúgbà o, tiwa ò ní ṣòro ṣe o. Ọ̀dà o, a tún máa tẹ̀síwájú ọba dọ̀là. Orúkọ Aláàjì tí ń bi mí ní béèrè, wọ́n jẹ́ lára àwọn admin inú group yìí. Orúkọ Aláàjì náà ni Sọláudeen Babatunde Fọlọ́runṣọ́ Alálùkìmbà one. Àwọn ni